Àwọn tí wọ́n ń ṣe fake miracle, àwọn fake pastor yẹn, wọ́n wà lábẹ́òkúta, wọ́n lọ pè yẹn wá láti ilẹ̀ Ìgbò. Wọ́n wà lábẹ́òkúta, wọ́n lọ pè yẹn wá láti ilẹ̀ Haúsá, kó wá ṣe bí wèrè, kó wá ṣe bí afọ́jú, kó wá ṣe bí asínwín. Ṣèbí lórúkọ Jésù tí pásítọ̀ gidi tó ń pè, òun náà ni fake pastor máa pè tó fẹ́ ṣe fake miracle. Nígbà tó kú ti mọ̀ yìí pé ẹni tó kọ́ tó fẹ́ gbàdúrà fún pé kọ́lọ́n kó mú láradá, kò kú sí nǹkan tó ṣe tẹ́lẹ̀, but tó sì máa padà ya wèrè. Kò yé yín dáadáa. Ẹni tí wọ́n fẹ́ gbàdúrà fún lórúkọ Jésù tí pásítọ̀ gidi tó ń pè, òun náà ni pásítọ̀ burúkú máa pè. Ọkùtù mẹ́gbọ́n kò kú ṣe pé ó ya wèrè, kò kú ṣe pé ó fọ́ lójú, kò kú ṣe pé ó jarọ, kò kú ṣe pé adití ni. Àwa pè lórúkọ Jésù kí orí ẹ̀ kó pé, kó pẹ̀lú ẹ̀ kó pé. Wèrè tí bí yẹn náà tó sì máa padà ya wèrè gbẹ̀yìn. Àwọn ṣe, ah, kí ló gbóhùn débi? Kí ló ṣe kí ló kọ́ kìnìkan? Ọwọ́ àti fíìmù fún yín lórí stéèjì. Àwọn mugun náà máa kọ́ wá hallelujah. Ẹlòmíì inú wọn kò ní lọlé lọ sùn. Ó ti wá sọ pásítọ̀, ó ti sọ́dọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò lẹ́kùnlẹ̀ fọkọ wọn lé. Pásítọ̀ lọ́ máa máa kúnlẹ̀ fún ńgbà tó rí wọn kú ti dàrú. Adúpẹ́ lọ́dọ̀ ìjọba o. Àṣẹ òkodoro Yorùbá náà tẹ̀ popular. Àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí lọ́ fi mọ̀ pé fake pastor wà, lọ́ fi gbé gbèsè. Ọ̀rọ̀ wa ló gbọ́. Wọ́n rí i pé òjíṣẹ́ Ọlọ́run ṣàlẹ̀ ní tó ń tàṣírí àwọn òsínú yìí. Ohun tá a fẹ́ jẹ òun à ń bá kákàkiri, nítorí pé Bíbélì sọ fún wa pé nínú ògo ojú wa la ó máa jẹ, òun la ó máa mú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ lọ sọ́dọ̀ wọn kákàkiri, tẹ́ ẹ̀ lọ fi 25,000, tẹ́ ẹ̀ lọ fi 50,000, tẹ́ ẹ̀ lọ fi ń gbàmì òróró, ṣebí à ń sọ fún yín pé mugun nìyí. Àwọn pásọ̀ tẹ̀rí ọmọ àfọwọ́ mugun yìí ọ̀fi ń yà ọ̀sọ̀. Ẹlòmíì iṣẹ́ ẹ̀ ti dòkú mọ́ lọ́wọ́ látara yìí pé tó bá ti pawọ́ báyìí, kó ṣàyọ̀dá mẹ́wàá lọ sọ́dọ̀ pásítọ̀. Pásítọ̀ tẹ ẹ kó dà mẹ́wàá lọ fún, ẹ bèrè lọ́wọ́ pásítọ̀ yẹn pé ibẹ̀ lòun fìdá mẹ́wàá tiẹ̀ sí. Àṣọ ibi kẹ́ má béèrè yẹn. À ń sọ fún yín láti jọjọ pé ẹ jẹ́ kó rí yín kó pé ẹ̀yin inú ẹ̀ lajú, ẹ kú òun gbàgàtẹ́ ẹ̀ wà yìí. Pásítọ̀ tẹ́ ẹ lọ sáré lọ bá tó ṣe fake miracle, òun lọ́kọ́ kọ́ọ̀fù sí lọ́wọ́ yìí, kí lẹ fẹ́ ṣe sí. Ah, ẹ̀yin pásítọ̀, fake pastor yìí, ẹ mà ti balẹ̀ ayé jẹ́. Àwọn oògùn tẹ́ ẹ̀ ń ṣe, òun ló ń di àwọn client yín, àwọn tó ń wá sí sọjí yìí, òun ló ń dì wọ́n létí. Ṣùgbọ́n a mọ̀ pé eléyìí tó ṣẹlẹ̀ yìí á jẹ́ kétí ọ̀pọ̀lọpọ̀ kólà. Ẹ̀yin wèrè tẹ́ ẹ máa ń gbé fóònù kékeré sétí, tẹ́ ẹ jẹ́ kí gbogbo ara lé kó gbádùn, àmì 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 látago 4 fẹ̀rẹ̀, látago 4 àfẹ̀mọ́júmọ́, ẹ̀ ń jẹ́ kí gbogbo ara lé kó gbádùn. Ẹlẹ́lẹ́yìn àwọn pásítọ̀ tẹ́ ń tẹ́lẹ̀ kákàkiri, òun lẹ́tìrí yẹn o. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Àṣírí àwọn òjíṣẹ́ Ọlọ́run fake ó mà ti ń tú o. Ṣé báwọn Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run gidi, ṣé bí wọ́n ṣe ń ṣe láyé àtijọ́ rè? Ẹ lọ bèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn. Àwọn pásítọ̀ yìí ló ń lo security tó bá máa máa lọ. Ẹ wọ́n ń lo bullet proof, mọ́tò bullet proof lọ́ máa máa lò. Ọmọ akọ́ mansion, wọ́n á nílé lájà, wọ́n á nílé Lẹ́kí, wọ́n á nílé lọ́kọ́ta, wọ́n á nílé Nkẹjà, wọ́n á nílé Mushin, wọ́n á nílé lọ́sọ̀dì. Àwọn pásítọ̀ yìí náà ni wọ́n ní private school tó ọmọ òjò ò lè lọ. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi gbogbo tí ẹ ti ń wò wá. Ìkànnì Òkodoro Ọ̀rọ̀ ní Media, ibẹ̀ gangan náà ni ẹ já sí. Abẹ̀yìn arọ̀ yìí pé bí ẹ ṣe ń bá wa wo àwọn fọ́nrán wa yìí, ẹ máa tẹ̀lé wa lórí àwọn ìkànnì ayélujára wa. Lórí Facebook wa wà ní Kubase Master bracket Òkodoro Ọ̀rọ̀ ní Media, lórí TikTok Òkodoro Ọ̀rọ̀ ní Media, lórí Instagram Òkodoro Ọ̀rọ̀ ní Media, lórí YouTube wa Òkodoro Ọ̀rọ̀ ní Media. Ẹ sì má gbàgbé láti tan notification button yín sílẹ̀ nítorí àwọn fọ́nrán mi tí ó máa máa jáde. Ẹ bá comment, ẹ bá like, ẹ sì bá share fọ́nrán wa yìí. Ojú tẹ fún wa kò ní fọ́ o, etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ̀lé wa. Ẹ̀yin èèyàn wa, ẹ kú ti mọ̀ wá pé orí òótọ́ òun ni àwa wà, àti pé àwọn àgbàlagbà wọn máa máa pòwe. Òwe yẹn wá jọmọ́ òwe àwọn ẹlẹ́sìn kejì wa, ìyẹn àwọn ẹlẹ́sìn mùsùlùmí. Wọ́n á ní àáfà sọ̀rọ̀ òjò kù, ó ní Ọlọ́run jẹ́rìí òun. Mélòó gangan ni ọ̀rọ̀ ta fẹ́ sọ ní ayé yìí, tàbí mélòó gangan ni ọjọ́ ọdún mélòó la fẹ́ gbé ní ayé yìí?
A ṣáà lè lo 1,000 years láyé. Kí ló dé tí a ò lè ṣòótọ́? Kí ló dé tí a ò lè wí òótọ́? Kí ló dé tí a ò lè dúró lórí òtítọ́? Kí ló dé tí a ò lè dúró ní orí òdodo? Ọ̀rọ̀ tí mo fẹ́ fàyọ ni lórí ọ̀rọ̀ àwọn wòlíì, àwọn fake pastor tí wọ́n ń ṣe fake miracle. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún wa pé àwọn people yìí, wọn ò lajú afọ́jú o, wọn ò jí òkú dìde o, adi tí yóò gbọ́ràn, arọ òrìn, gbogbo àwọn tẹ́ ẹ rí, tẹ́ ń tó ń gbọ́, tẹ́ ẹ ń gbọ́ nu rédíò ẹ, daddy, nígbà tẹ́ ẹ gbàdúrà fún wa, ogun ayé wọn lọ, ọ́ lọ compose ẹ̀ ní o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ tẹ̀rí yìí, importer and exporter ni wọ́n o. Wọ́n import àwọn tó ń ṣe bí wèrè, wọ́n import àwọn tó ń ṣe bí asínwín, wọ́n import àwọn tó ń ṣe bí afọ́jú. Mo wá fi èpè kan lé pé ìwọ tí ò kì í ṣe wèrè, tí pásítọ̀ tó lọ pè é wá kó láti wá tàn àwọn èèyàn jẹ ní gbogbo ojúkáyé, tó bá máa pẹ́, tó bá máa yá, ó máa padà ya wèrè. Ìwọ tó kì í ṣàfọ́jú, tí pásítọ̀ kan lọ pè é wá, tó ní kó wá ṣe bí afọ́jú, òun àṣẹ fake miracle lójú àwọn èèyàn, kẹ́ ẹ̀ lè tàn àwọn èèyàn jẹ, tẹ́ ẹ jọ dúnàdúrà, kò sí bó ṣe máa pẹ́ láyé tó, ojú ẹ máa padà fọ́ ni. Ìwọ tó ṣe bí arọ, wàá di arọ gbẹ̀yìn, nítorí pé ẹ tàn jẹ́ lẹ̀ ń tàn àwọn èèyàn jẹ. Ẹsẹ̀ Bíbélì kan sọ, ó ní ẹ wá, ẹ má ṣe jẹ́ kí á tàn yín jẹ mọ́. Nígbà táwọn kan bá ń tàn yín jẹ, táwọn kan bá sọ fún yín pé ó ń tàn yín jẹ ni o, kí ló dé tí ẹ ò gbẹ̀kọ́? Mo sọ fún yín, ẹ̀yin èèyàn wa tí ẹ bá ń tẹ̀lé wa lórí ìkànnì, àwọn ò sì inú ẹ̀tàn jẹ. Mo máa ń sọ fún yín o wípé ó ṣòfà wa ká tọrọ lọ́wọ́ ẹ̀yin fans wa pé a ní ìdí nǹkan báyìí, ẹ ṣàánú wa. A nígbàgbọ́ pé Ọlọ́run máa ṣe fún yín tẹ́ máa fi ṣe fún wa. Ó dájú ká máa tàn yín jẹ lọ. Ẹ wo gbogbo nǹkan tá a kójọ yìí, gbogbo nǹkan tá a lò yìí, àwọn kan ló ṣe fún wa. Àwọn tó ṣe fún wa pàápàá, wọn kì í ṣe ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ẹlẹ́sìn Mùsùlùmí àwọn ló ṣe fún wa. Ọ̀ wà torí pé àwọn ṣe fún wa yẹn o, kọ́ wá sọ fún wa yìí pé ìṣe ni kẹ́ ẹ máa fi bú ẹlẹ́sìn rárá o. Ọlọ́run tẹ̀lé wa pẹ̀lú kọ́tà sọ yìí. Wọ́n sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn pásítọ̀ tẹ̀yìn tó jẹ́ fake, àwọn fake pastor yìí, ẹ lè lọ bá wọn fún ìrànlọ́wọ́ kọ́ ṣe láyé yìí, torí pé wọ́n máa mọ̀ yìí pé ìrànlọ́wọ́ tẹ̀fẹ́ tọ́ ọ̀fẹ́ ṣe fún yẹn, ẹ̀yin náà, àwọn náà lè máa fi dojú ìjà kọ. Nítorí àwọn ò lè rí káwọn máa sọ, a ò lè jẹ́ kẹ́yìn èèyàn wa kẹ́ ẹ wà nínú ìgbèkùn. Ọlọ́run ò fẹ́. Nígbà tó Ọlọ́run ti sọ nínú Bíbélì Mímọ́ wípé ẹ wá, ẹ má ṣe jẹ́ kí a tàn ìjẹ mọ́. Ẹsẹ̀ kan tẹ̀tọ́ yìí pé nígbà tó pin ayé bá máa dé, oríṣiríṣi òjíṣẹ́ Ọlọ́run ló máa dìde, wọ́n á máa lé ẹ̀mí burúkú jáde lára àwọn èèyàn, wọ́n á máa jókòó dìde, wọ́n á máa lajú afọ́jú lórúkọ mi. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn, èmi á sọ wípé èmi kò mọ̀ yín rí o, ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ kí sáyé labẹ̀ ẹ̀yẹ kó yé wa dáadáa ní pé àwọn tí wọ́n ń ṣe fake miracle, àwọn fake pastor yẹn, wọ́n wà l'Abẹ́òkúta, wọ́n lọ pè yẹn wá láti ilẹ̀ Ìgbò. Wọ́n wà l'Abẹ́òkúta, wọ́n lọ pè yẹn wá láti ilẹ̀ Haúsá, kó wá ṣe bí wèrè, kó wá ṣe bí afọ́jú, kó wá ṣe bí asínwín. Ṣèbí lórúkọ Jésù tí pásítọ̀ gidi tó ń pè, òun náà ni fake pastor máa pè tó fẹ́ ṣe fake miracle. Nígbà tó kú ti mọ̀ yìí pé ẹni tó kọ́ tó fẹ́ gbàdúrà fún pé kọ́lọ́n kó mú láradà, kò kú sí nǹkan tó ṣe tẹ́lẹ̀, but tó sì máa padà ya wèrè. Kò yé yín dáadáa. Ẹni tí wọ́n fẹ́ gbàdúrà fún lórúkọ Jésù tí pásítọ̀ gidi tó ń pè, òun náà ni pásítọ̀ burúkú máa pè. Ọkùtù mẹ́gbọ́n kò kú ṣe pé ó ya wèrè, kò kú ṣe pé ó fọ́ lójú, kò kú ṣe pé ó jarọ, kò kú ṣe pàdé ni àwa pè lórúkọ Jésù kí orí ẹ̀ kó pé, kó pẹ̀lú ẹ̀ kó pé. Wèrè tí bí yẹn náà tó sì máa padà ya wèrè gbẹ̀yìn. Àwọn ṣe ah, kí ló gbóhùn débi? Kí ló ṣe? Kí ló kọ́ kìnìún kan ọwọ́ àti fíìmù fún yín lórí stéèjì. Àwọn mugun náà máa kọ́ wá hallelujah. Ẹlòmíì inú wọn kò ní lọlé lọ sùn. Ó ti wá sọ pásítọ̀, ó ti sọ́dọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn lẹ́kùnlẹ̀ fọkọ wọn lé pásítọ̀ lọ́ máa kúlẹ̀ fún ńgbà tó rí wọn kú ti dàrú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ lọ sọ́dọ̀ wọn káàkiri, tẹ́ ẹ̀ lọ fi 25,000, tẹ́ ẹ̀ lọ gbé 50,000, tẹ́ ẹ̀ lọ fi ń gbàmì òróró, Ṣebí à ń sọ fún yín pé mugun nìyí, àwọn pásọ̀ tẹ̀rí ọmọ àfọwọ́ mugun yìí ọ̀fìn yà ọ̀sọ̀. Ẹlòmíì iṣẹ́ ẹ̀ ti dòkú mọ́ lọ́wọ́ látara yìí pé tó bá ti pawọ́ báyìí, kó ṣàyọ̀dá mẹ́wàá lọ sọ́dọ̀ pásítọ̀. Pásítọ̀ tẹ ẹ kó dà mẹ́wàá lọ fún, ẹ bèrè lọ́wọ́ pásítọ̀ yẹn pé ibẹ̀ lòun fìdá mẹ́wàá tiẹ̀ sí. Àṣọ ibi kẹ́ má béèrè yẹn. À ń sọ fún yín láti jọjọ pé ẹ jẹ́ kó rí yín kó pé ẹ̀yin ẹ̀ lajú, ẹ kú òun gbàgàtẹ́ ẹ̀ wà yìí. Pásítọ̀ tẹ́ ẹ lọ sáré lọ bá tó ṣe fake miracle, òun ló kọ́ handcuff sí lọ́wọ́ yìí. Kí lẹ fẹ́ ṣe sí i? Handcuff ló wà lọ́wọ́ ẹ̀ yìí. Ọdún wo lẹ mọ̀ tó fẹ́ kú òun ẹ̀? Torí pé ìjọba máa bá wọn fà á. Fídíò tá a ṣe yìí, òun làwọn ìjọba rí tó fi gbégbèsè. Adúpẹ́ lọ́dọ̀ ìjọba o. Àṣẹ òkodoro Yorùbá náà tẹ̀ popular. Àwọn ọ̀rọ̀ tá a sọ yìí lọ́ fi mọ̀ pé fake pastor wà, lọ́ fi gbégbèsè. Ọ̀rọ̀ wa ló gbọ́, wọ́n rí i pé òjíṣẹ́ Ọlọ́run ṣàlẹ̀ tó ń tàṣírí àwọn òsínú yìí. Ohun tá a fẹ́ jẹ òun à ń bá kákàkiri, nítorí pé Bíbélì sọ fún wa pé nínú ògo ojú wa la ó máa jẹ, òun la ó máa mú. Ẹsẹ̀ Bíbélì kan sọ pé ènìyàn tí ò ṣiṣẹ́ kò tọ́ fóúnjẹ. Ṣé ní ìsìn fake miracle tẹ́ ẹ̀ ṣe yẹn, ṣé ẹ fẹ́ sọ pé iṣẹ́ lẹ̀ ń ṣe? Ọ̀run àpáàdé yín lẹ̀ ń roku ẹ̀ lẹ́. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká kú òun òkùnkùn, ẹ jẹ́ ká bọ́ sínú mọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yìí ti gbàgbọ́, ó ti gbàgbọ́ yìí pé ibi tí èrò kò bá pọ̀ sí nínú ìjọ, Ọlọ́run ò sí ńbẹ̀. Ibi tó ti ń lu èpè fún yín, tó ti ń ṣe àtọ̀lá fún yín, tó ti ń ṣe olúgbòhùn fún yín, tó ti ń lu àfọ̀ṣẹ fún yín, tó ti ń lu àrìmọ́lẹ̀, ibẹ̀ lẹ̀ sáré lọ. Àsọ fún ipò Ọlọ́run ò sí ńbẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ní ká ẹ̀ tẹ̀lé yìí pé nígbà tó bá máa di kẹ́yìn o, àwọn kan á wà láké, àwọn kan wà lóko, àwọn kan wà lÓgbómọ̀ṣọ́, àwọn kan wà lọ́yọ̀ọ́. Wọ́n á sọ pé ọ̀dọ̀ wọn lọ́lọ́run wà. Ó ní ẹ má dà wọn lóhùn o, Ọlọ́run kò sí lọ́dọ̀ wọn. Nígbẹ̀yìn gbẹ́yìn, èmi Ọlọ́run á sọ fún wọn pé ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀, torí pé mi kò mọ̀ yín rí. Iṣẹ́ ọwọ́ wọn á máa tọ̀ wọ́n lẹ́yìn. Òun ní Bíbélì sọ fún wa. Ẹ lọ bèèrè lọ́wọ́ gbogbo àwọn pásítọ̀ tẹ̀rí yẹn. Ọmọ babaláwo wà nú wọn, ọmọ oníṣègùn wà nú wọn, ọlọ́mọlú wà nú wọn, oníburúkú wà nú wọn, ọlọ́sùn wà nú wọn, ọlọ́bàtálá wà nú wọn, oníṣègùn wà nú, ológun wà nú wọn. Wọn ò ṣe pásítọ̀, wọ́n lọ sí theology school kó lè máa fi kó ilé omi ọbẹ̀ jẹ ni. Bá ṣe ń parọ́ fún èèyàn yẹn, ẹ̀yin náà máa padà ní wèrè o. Ẹ máa padà faṣọ ya mọ́ yín lọ́rùn, mọ́ra yín lọ́rùn, torí pé ẹ̀ ń dójú ti ìgbàgbọ́, ẹ̀ ń dójú ti àwọn ọmọ Ọlọ́run, ẹ̀ ń dójú ti àwọn ọmọlẹ́yìn Jésù Kristi Olúwa wa. Ah, ẹ̀yin pásítọ̀, fake pastor yìí, ẹ mà ti balẹ̀ ayé jẹ́. Àwọn oògùn tẹ́ ẹ̀ ń ṣe, òun ló ń di àwọn client yín, àwọn tó ń wá sí sọjí yìí, òun ló ń dì wọ́n létí. Ṣùgbọ́n a mọ̀ pé eléyìí tó ṣẹlẹ̀ yìí á jẹ́ kétí ọ̀pọ̀lọpọ̀ wọn kólà. Ẹ̀yin wèrè tẹ́ máa ń gbé fóònù kékeré sétí, tẹ́ ń jẹ́ kí gbogbo ara lé kó gbádùn, àmì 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 látago 4 fẹ̀rẹ̀, látago 4 àfẹ̀mọ́júmọ́, ẹ̀ ń jẹ́ kí gbogbo ara lé kó gbádùn. Ẹlẹ́lẹ́yìn àwọn pásítọ̀ tẹ́ ń tẹ́lẹ̀ kákàkiri, òun lẹ́tìrí yẹn o. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Àṣírí àwọn òjíṣẹ́ Ọlọ́run fake ó mà ti ń tú o. Ṣé báwọn Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run gidi, ṣé bí wọ́n ṣe ń ṣe láyé àtijọ́ rè? Ẹ lọ bèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn. Àwọn pásítọ̀ yìí ló ń lo security tó bá máa lọ. Ẹ wọ́n ń lo bullet proof, mọ́tò bullet proof lọ́ máa lò. Ọmọ akọ́ mansion, wọ́n á nílé lájà, wọ́n á nílé Lẹ́kí, wọ́n á nílé lọ́kọ́ta, wọ́n á nílé Nkẹjà, wọ́n á nílé Mushin, wọ́n á nílé lọ́sọ̀dì. Àwọn pásítọ̀ yìí náà ni wọ́n ní private school tó ọmọ òjò ò lè lọ. Eléyìí má lágbára o. Adúpẹ́ lọ́dọ̀ lẹ́yìn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, kò ní bàjẹ́ fún yín, kò ní bàjẹ́ fara náà. Ẹ̀yin tẹ́ bá a pín fọwọ́ yìí, ẹ bá a pín, ẹ jẹ́ kódókó Òkodoro Ọ̀rọ̀ ní Media. Ire o.